Àṣẹ tó bàbá ń bọ̀ wọ́n ti dé. Ẹ bá mi ṣe ìfọwọ́sẹ́mi lẹ̀ kìsì. Àbáwọ̀ ọlọ́pàá àtọ́lọ́ níbi Adéyẹmọ Adébí. Ọ̀ṣà. Over to you, boss. Wọ́n fẹ́ ṣàlàyé tó fẹ́ wa wá bí ẹja farabalẹ̀ kákọ́. Ebe. Media to the front.
Irú ẹkùn. Irú ẹkùn. Irú ẹkùn. Tó bá dẹ̀wò. Ajá ò ní tó bú ẹkùn láéláé. Irú ẹkùn. Irú ẹkùn. Irú ẹkùn. Ajá tó bá dẹ̀wò. Ajá ò ní tó bú ẹkùn láéláé. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún ẹ. Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé.
Kábíyèsí Ọlọ́run.
Ọba tó lágbára lọ́dọ̀. Ọba tó ní ohun gbogbo, tó lè so ohun gbogbo. Ọba tó ní ká máa bẹ. Òun ló lásìkò àtìgbà. Òun ló mọ̀gbà tá a wá. Òun náà ló mọ̀gbà tá a padà. Ọlọ́run nípa gbogbo wa rẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ káwọn èèyàn kúrò níwájú kábíyèsí mẹ́ẹ̀. Ẹ kúrò níwájú kábíyèsí.
Ẹ̀fún ọlọ́run. Àbáríkà fún kábíyèsí láyé. Orí kábíyèsí náà kọ́. Bàbá fẹ́ rí kábíyèsí o. Gbogbo àwọn tí a wà níwájú bàbá wa kábíyèsí. Ẹgbẹ́ lọ
Ẹ jẹ́ ká kúrò níwájú kábíyèsí, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá.
Wọ́n fẹ́ rí o.
Ẹ jọ̀ọ́. Mo fẹ́ kẹ́ jẹ́ kí àyè wà níwájú kábíyèsí.
Ẹ ṣàlàyé náà síbẹ̀.
Ẹ jọ̀ọ́.
Bàbá ń bẹ gbogbo ilé wọn ní ká fàyè lẹ̀ níwájú bàbá kábíyèsí.
Ẹ jọ̀ọ́. Mo fi Ọlọ́run tó ní wá, mo fi bẹ̀ wá. Gbogbo agbára láyé tọlọ́run ni. Òun ló ní ṣíṣe, òun náà ló túmọ̀ sí. Ọlọ́run ní pa wá rẹ́. Ọba tó ṣe wá bẹ́ẹ̀ kò ní mú wa kó mẹ́. Ọba tó tì wá lẹ́yìn kò ní já wa bọ́. Ọba tó ní kí a máa nífẹ̀ẹ́ mi yóò máa nífẹ̀ẹ́ yín. Àwọn bàbá wa ní àyùn lọ àyùn bọ̀ là ń lọ́wọ́. A máa lọ rí, a máa bọ̀ rí. Ilé tí a dáwọ́ lé yìí, àṣeyìí la máa ṣe mẹ́. Àwa ní àwa ń bẹ̀ lásìkò yìí. Àwa ní Ọlọ́run fún. Àwa náà ni á jẹ́ ọmọ ogun fún orílẹ̀-èdè Yorùbá. Àbáríkà ń tọ́ ọmọdé yìí. Ápà tí mo gbà fún Ọlọ́run ọba tó ní mí, tó ní ẹ̀mí mi lọ́dọ̀, ọba tó ṣe mí bẹ́ẹ̀, tó wá fi kẹ́ mi àti bàbá àtẹni tó jù mí lọ àtẹni mo jù lọ. Ọlọ́run ọba tí ó fi kẹ́ mi tí mo gbà fún kò ní fi í lẹ̀ láéláé. Kò ní já yín lẹ́yìn mi. Kò ní jẹ́ mi náà lẹ́yìn yín. Àjọ lùgbà pẹ́. Àjọ jagun pẹ́. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá ń ṣe jàgàbá. Ẹ bá ń ṣe jàgàbá. Torí pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti bàbá Tinubu, òun ni mo rí gbà tí mo fi lè wá wà pẹ̀lú yín báyìí. Tí mo fi lè sọ pé á da ẹgbẹ́ kan lẹ̀ tí ó máa jẹ́ èrò ẹkùn tí àwọn bàbá wa ọba gbogbo ilẹ̀ Yorùbá bá ṣe kábíyèsí. Tí gbogbo wọn sì gbà fún wa, tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí ó ṣeé ṣe. Ó wá fi ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ tèmi àtọkùnrin àtọkùnrin ó fi kẹ́mi ẹ̀ ní parí láéláé. Ẹ̀mí bàbá Bọ́lá Ahmed Tinubu ogun. Ìjọba ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ ṣe yìí, àṣeyìí ló máa ṣe ń bẹ̀. Ọlọ́run ọba tó fi wọ́n kẹ́ Yorùbá kò ní fi wọ́n dójú ti Yorùbá. Ọlọ́run ní fi wọ́n dójú ti Yorùbá o. Torí pé Ọlọ́run ló mú bàbá yẹn wá tura fún wọn Yorùbá ní. Ọlọ́run ní fi wọ́n dójú ti Yorùbá. Lẹ́yìn náà, mo kí gómìnà wa, Gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ̀ tí tó wà tí àwọn èèyàn mọ̀ tó ṣókùnkùn nípa Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti èmi. Ẹ rí i pé nígbà tí àkọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní tá a bá rí èèyàn bíi Sunday Igboho tó bá lè wá sí Ogun State láti wá ràn wá lọ́wọ́, à ń retí ẹ̀. Ẹ̀yin èèyàn mi tájọ wà ń gbà náà rèé. Àwa jọ lọ sí Ìgbà, àṣẹ nǹkan tí a lè ṣe ń bẹ̀. Buhari kọ́lọ̀ ń fọ̀rún kẹ́.
Àmín.
Wọ́n á gbógun ti gómìnà pé Kí ló dé tí gómìnà sọ pé kí Sunday Igboho wá sógun State? Gómìnà wa ní nígbà tí àwọn bandits ń dà wá láàmú, àní kí Sunday wá níta bá rẹ̀ yẹ̀ bí Sunday, ọmọ Yorùbá dẹ̀ ní Sunday, ó lè wá. Kí wá ní afẹ́ sọ pé ṣe ó wà lù bàbá rẹ̀ wá gbìjà àwọn family ẹ̀ ní Ọlọ́run nípa gómìnà rẹ̀. Wọ́n wá lé mi kúrò lù ó dára Kútọ́nù, wọ́n wá ń sáyé Kútọ́nù. Gómìnà wa máa ń rán ọ̀nẹ́rẹ́bù bíi a ní àlè fi Sunday lẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ fún Sunday lówó, ẹni kọ́ máa jẹun. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ọlọ́run bá tó fún ní àǹfààní tó fi lo ọdún 7 pé nínú ìjọba tí ọ̀fà rẹ̀ sí kò ní fà rẹ̀ sí. Tó bá tún wá padà gbéjọba lẹ̀, ìrọ̀rùn ló máa já sí. Orí pé tẹ́yẹ̀ bá ṣe ni lórí, ìyẹn máa ń dúpẹ́ ní o. Ọ̀pọ̀lọpọ̀ kẹtẹ́ ìtẹ́ nífẹ̀ẹ́ mi ò mọ̀ nìyẹn. Àwọn gómìnà Dàpọ̀ wà pẹ̀lú mi nígbà yẹn, Ọlọ́run bẹ pẹ̀lú mi, kò jẹ́ kí bó pa mí. Nígbà tí mo tún wá ní mo fẹ́ sòkú ìyá mi, ìyá mi kú torí tèmi ni. Ẹ jẹ́ n sòkú ẹ̀.
Ọlọ́run bá a fọwọ́ kẹ́wọn.
Àmín. Àwọn kan wá sọ pé mi ò ní wá sòkú ìyá mi. Wọ́n wá pe gómìnà Dàpọ̀ Abíọ́dún pé Excellency, ẹ fún mi láyè, ẹ jẹ́ n wá sòkú ìyá mi. Tí n bá ti sòkú ìyá mi tán, ohun tó bá wù yín kẹ́ ẹ ṣe. Gómìnà ní kò sí ìdúró ṣẹlẹ̀, ó lọ sòkú ìyá rẹ̀, àwa máa wà pẹ̀lú ẹ lábẹ́lẹ̀ tí nǹkan kan rẹ̀ ní ṣẹlẹ̀, wálé wá sòkú ìyá ẹ. Ọlọ́run ìjọba, ẹni bá nífẹ̀ẹ́ mi kó náwó sókè fún gómìnà Dàpọ̀ Abíọ́dún.
Ọkọ̀ Ọlọ́run.
Ẹni tó bá nífẹ̀ẹ́ mi ó náwó sókè. Ẹ ṣé gan, Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín. Ẹ ṣé mọ́ mi, ẹ ṣé mà. Ọlọ́run ọba tó ní mí yọ̀mọ̀ nífẹ̀ẹ́ yín.
Àṣẹ.
Gómìnà wa dúró tì mí, mo sòkú ìyá mi. Àwọn tí ò mọ̀ kan wọ́n ní tọ́ba wa kò ní jáde. Gómìnà ni mo dà wọn lóhùn. Àdúpẹ́, mo dúpẹ́ lọ gbogbo ẹgbẹ́ gbogbo ní ìlọ́wọ́ àmì òkú ìyá mi tá a jọ sí. Lẹ́yìn náà, mo kí bàbá wa Aláké. Ẹ bá ṣe kábíyèsí. Ẹ bá ṣe kábíyèsí dáadáa. Ẹ ṣe fìlà kẹ́ ṣe kábíyèsí. Kì í dé fìlà kí ọba. Àrífín ni ẹ sì fìlà, ẹ sọ pé kábíyèsí o. Kábíyèsí o. Lẹ́yìn náà, mo fi bàbá wa Àwùjalẹ̀, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní ìlú Ẹ̀gbá àtògùn State pátápátá. Ọlọ́run ní jẹ́ kó bá ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún àwọn bàbá wa. Wọ́n wá fi bàbá wa Ọ̀sílẹ̀, Ọ̀sílẹ̀ of Ẹ̀gbá land. Bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí dáadáa kó rí lẹ̀. Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá wa Olówódé, Olówódé of Owódé, ẹ bá ṣe kábíyèsí. Mi Olú of Owódé ti ń retí mi tipẹ́. Ìgbà tí bàbá wa Ọ̀sílẹ̀ wá pè wọ́n pé ọmọ mi ń bọ̀ lọ́dọ̀ mi lénìí, wọ́n fẹ́ wá fi ìwé ẹkùn lọ́lẹ̀ ládùúgbò mi gẹ́gẹ́ bí security ẹ̀ tí gbogbo àwa ọba látòrí bàbá wa olórí aládé gbogbo ẹ bá ṣe kábíyèsí. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, ẹ ṣe kábíyèsí dáadáa. Bàbá wa Ọọ̀ni, lẹ́yìn tí bàbá wa pẹ̀lú wa tó sì sọ fún wa pé gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá tóun jẹ́ number one fún ni ó wà pẹ̀lú wa, ẹ ṣe kábíyèsí dáadáa. Bàbá wa Ọ̀sílẹ̀ wá gbà wá lálejò lénìí. Sẹ́ni pé ìdùnnú ló jẹ́ fún wa, ìbànújẹ́ ló jẹ́ fáwọn ọ̀tá wa. Àtàwọn tí ẹ má jẹ́ abára wa jà, ẹ farabalẹ̀, irú èlé má ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jà, ẹ má jà, ẹ farabalẹ̀, ẹ bọ́ síbí báyìí, ẹ má gbé ọbọ̀ ń bí. Ẹ̀yin tẹ́ ń jà, ẹ mọ̀ bọ̀ láàrin bí báyìí, kó wájú kábíyèsí, ẹ mọ̀ bọ̀ ń bí báyìí, ẹ mọ̀ bọ̀ ń bí báyìí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo nǹkan láyé tọ́lọ́run ni irú ò lè má wáyé. Gbogbo ẹ̀yin màmá mi tẹ́ wà lógùn State, àtọmọdé àtàgbà, Ọlọ́run ò ní pa yín rẹ́. Ẹ mọ̀ tà, ẹ mọ̀ jèrè, àmọ́ bímọlémọ, àbímọlémọ ń tẹ̀kù ẹ̀dá, àmọ́ bímọlémọ, àgá máa tọwọ́ àlàbọ̀sù. Ìlú Ẹ̀gbá ò ní bàjẹ́, gbogbo ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ pátápátá, ìlú Nàìjíríà ò ní bàjẹ́. Àwa síbí lénìí láti wá fi security ìwẹ̀kùn lọ́lẹ̀, torí pé a lè dúró báyìí ká káwọ́ lera.
Kí Fúlàní máa jí wa gbé, káwọn bandit máa lé wa kiri, ká má lè lọ sóko, ká má lè lọ sódò. Ohun táwa náà ní ni pé ta lè fi support ìjọba bàbá Tinubu ní ká dá security ti wálẹ̀, ká support ọlọ́pàá, ká support sọ́jà, ká support DSS, kí àlàáfíà lè wà fún àwọn brother wa àtàwọn sister wa àtàwọn mummy wa àtàwọn bàbá wa, kí gbogbo ilẹ̀ Yorùbá ó lè wà nítùbà nítùsẹ̀. Kì í ṣe pé a wá láti wá pa àwọn ẹgbẹ́ security kẹ̀kẹ́rẹ́ àti vigilante ni o, àtàgbẹ́kọ̀yà ni o, àti OPC ni o, àti gbogbo ẹgbẹ́ tó ti wà tẹ́lẹ̀. Èmi ò wá láti pa wọ́n rẹ́ o. Jésù ní èmi kò wá láti pa gbogbo òfin Ọlọ́run rẹ́ bí kò ṣe pé láti jẹ́ kó lè wá sí ìmúṣẹ. Jésù ní Jòhánù wá láti wá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bàbá mi ń bẹ ní ààyè rẹ̀. Èmi ò wá láti wá pa òfin Jòhánù rẹ́ o. Mi ò wá láti wá pa OPC rẹ́ o. Mi ò sì wá láti pa Àgbẹ̀kọ̀yà rẹ́. Mi ò wá láti pa vigilante rẹ́. Ẹni tó bá wù láti join Ìrù Ẹkùn security ní bàbá mi Tinubu ló sọ pé kí n dálé àtàgbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá.
Kábíyèsí.
Àwọn kan ní kí n má sọ bẹ́ẹ̀, mo ní màá sọ bẹ́ẹ̀ torí pé tẹ́ ẹ bá ṣe nǹkan fún yẹn, a gbọ́dọ̀ dúpẹ́. Bàbá Tinubu ló jẹ́ kí n wà níbi tí mo wà níbí lénìí. Òun ló jẹ́ kí n máa rìn, kí n máa yán. Àti gbogbo ìfọwọ́sowọ́pọ̀ gbogbo gómìnà ilẹ̀ Yorùbá àti gbogbo ọba pátápátá. Mo fi bàbá mi Olúbàdàn bá ṣe kábíyèsí. Mo fi kí gbogbo ọba, bàbá wa láàfin Ọ̀yọ́, ẹ ṣe kábíyèsí. Olúgbò àgbẹ̀ ọmọ Bàyàmù, ẹ bá ṣe kábíyèsí fún bàbá dáadáa. Àti gbogbo ọba tí mo fi bàbá wa Aláké tí mo fi kí gbogbo wọn. Àwọn ni wọ́n ní ká wà lálàáfíà. Tá a bá lè dá security tiwa náà lẹ́kọ̀ọ́ sí tí kì í ṣe èèyàn. So ìdùnnú ni ó jẹ́ fún mi pé wọ́n fàyè gbà mí láti dá Ìrù Ẹkùn security network sílẹ̀. Irú ẹkùn! Irú ẹkùn! Irú ẹkùn! Ajá tó bá dán wò. Àwọn bàbá mi ní ajá ò ní dógò ẹkùn.